Celebrate Jesus. Let's thank Him. Let's show our love for Him. Right now, let's begin to honor Him right now. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá o àtàánú rẹ̀ lórí ayé wa o. Ẹ ká dúpẹ́ fún ìyanu tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Let's begin to honor Him right now. Let's worship Him. Let's give God the praise. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà ńlá, olóore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Wà kó ní lọ́wọ́ ewu ṣe. Wà gba ayé lágbàtà wà ṣé o. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Let's exalt Him and magnify Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Jésù, a yìn ọ́. We honor you right now. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. We honor you right now. A yìn ọ́. A yìn ọba mímọ́, a yìn olùgbàlà. A yìn alágbára ńlá. Ọba tó pọ̀ nípa àtagbára, ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe, fún ààbò rẹ̀ lórí ayé rẹ̀. Let's exalt him fún oore ọ̀fẹ́ tó fún ọ, fún àánú tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣé o. O ṣé nínú ayé mi, bàbá. We thank you. We honor you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore rẹ̀ lórí ayé rẹ̀. Oore Ọlọ́run lórí ilé rẹ̀. Oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ̀. Oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, yìn ọ́. A gbé ọ ga. A fọpẹ́ fún ọ. A fìyìn fún ọ. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé. We thank you, God. A dúpẹ́ fún ohun tó ṣe. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Somebody lift a voice and just begin to exalt him. Let's thank him for grace of God's love, for grace of his power, for grace of his spirit in your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fún ọ ní àǹfààní, ọba tó lójú tì ọ́, kò jẹ́ orí bí ayé ṣe rò ó. Ayé fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò jẹ́. Ayé fẹ́ kó bàjẹ́. Let's lift our voice and begin to exalt the owners of heaven and earth. Ẹ ká dúpẹ́, ká yin Ọlọ́run tó pọ̀ nípa agbára yìí o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó lágbára, ọba tó lágbára lógun, Ọlọ́run tó tóbi, ọba tó ní agbára lógun. Thank him for all that he's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe yìí. We worship you. We honor you. We exalt you. We magnify you. A dúpẹ́ fún ohun tó ń ṣe. We honor your name. A yìn ọ́. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run lórí ilé rẹ. Oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ gbogbo. Thank him. Exalt him. Ẹ ká dá gbogbo ògo yìí padà fún Ọlọ́run. Ọba tó wà níbẹ̀ fún wa, that always there for us, that is fighting our battle. Ọba tó bá wa ń ja ogun ayé wa. Ọba tó ń bá wa ja ogun ayé wa. Ọba tó jẹ́ kí ipa ayé ká ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣé. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody lift your voice and thank him. Ọba tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ọba tí ọ̀run ò gbà, èyí tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀, Olódùmarè. Thank you, Holy Spirit. A yìn ọ́, a dá gbogbo ọpẹ́ padà fún ọ. Gbogbo ìyìn la dá padà fún ọ torí pé wọ́n ló ní. We worship you for your love towards us. A yìn ọ́ fún ìfẹ́ rẹ fún ayé wa. A yìn ọ́ fún ìgbàlà ọkàn wa. Thank you, everlasting Father. Can you appreciate him for his love towards you? Ǹjẹ́ o mọ rírì oore rẹ̀? Appreciate him of his kindness towards your life. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ̀ lórí ilé rẹ̀. Thank you, Lord. Ọlọ́run, mo yìn ọ́ fún ààbò wọ́n tó dó tì mí, wọ́n tó jẹ́ kí ayé rí mi gbé ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàdáyàmà kùsè kìlìmá rìpòsùtò pèlè ẹsẹ̀tẹ̀ bàdóyàmà kóńbà kùsà tẹ́lẹ̀mẹ́ rìkàtó lèmẹ̀ sábàdó Làkàtúrẹ́bẹ̀ ṣáàtòlíbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I give praise to you. Lord, I honor you. Lord, I worship you. Lord, I exalt you. O alágbàwí ẹ̀dá, we honor you, God. Ìwọ la gbéga, ìwọ la gbéga, ìwọ la yìn, ìwọ ló tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o ṣé o, o ṣé lórí ilé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Ìwọ ni mo wá gbéga. Lift your voice. Ìwọ ni mo wá fi fún o. Ọlọ́run mi tó gbé ní gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún o. Ọlọ́run mi tó gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbé. Olúwa ni mo wá gbéga bàbá. Ìwọ ni mo wá gbéga. Ó ṣe, ìwọ ni mo wá fi fún o. Ọlọ́run mi, Ọlọ́run mi tó gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá. O ṣé o, o ṣé Olódùmarè bàbá mi ṣé o, ìwọ ni mo wá gbéga. Ayérayé, ìwọ ni mo wá fi fún o bàbá. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fọpẹ́ fún sẹ́ bàbá. Ìwọ ni wá gbéga. Kábíyèsí, ìwọ ni mo wá fi fún o. Ọlọ́run mi tó gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣé o, Jésù ṣé lórí ayé mi. Jésù ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. I thank you. I worship you. I exalt you. You are the reason that I'm standing. Ìwọ ni igi ọgbà mi, olórí ọ̀fẹ́. Jésù ṣé o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Jésù ṣé, ìwọ ni mo fi gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́. Alpha, ọwọ́ rẹ̀ dà? Omega, dúpẹ́. Alpha, Omega, ìwọ ni mo ìyọ́tọ̀ sí o. Bàbá, óyá, óyá o, ìwọ nìkan ní tọ́ sí o. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alpha, alágbára gíga, Omega, Ọlọ́run mi. Alpha, Omega, kábíyèsí, ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá, ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá, óyá dúpẹ́, ó ní Alpha, Omega, Alpha, Omega, Ọlọ́run, ìwọ nìkan ní tọ́.
Bàbá lórí ilé, ìwọ nìkan nìyí tọ́ sí o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Alpha, kábíyèsí, Omega, Ọlọ́run mi. Alpha, alágbára gíga, Omega, ó ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, lórí ọmọ, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, olónìí gbogbo, olónìí gbogbo ọlá lórí ayé rẹ ni. Olónìí oore ọ̀fẹ́ tó fún ọ sẹ́. Dúpẹ́ fún ìwà láàyè rẹ̀ nínú ayé rẹ ni. Dúpẹ́ fún ọwọ́ agbára lórí ayé rẹ. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ àṣẹ lé ọ lórí. Ọba tí ò jẹ́ kí ìpinnu òkú ṣẹ lórí rẹ. Dúpẹ́ oore ọ̀fẹ́ àánú hàn níwájú rẹ̀ sẹ́. Bàbá oní Alpha Omega, Ọlọ́run o, Alpha Omega, bàbá, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, ìwọ nìkan nìyí. Óyá, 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 bàbá mímọ́. Alpha, Ọlọ́run mi, Omega, alágbára gíga o. Alpha Omega, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, bàbá, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ní o. Àwa máa rí di lọ. Ọlọ́run mi o, alágbára o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi ó tó bẹ́ẹ̀. Ẹ bá mi bàbá kábíyèsí. Óyá, óyá, oníṣẹ́ ìyanu ní o. Àwa máa rí di lọ́lọ́run wa. Ó dúró ní, ó bẹ̀rẹ̀ gbéga. Óyá, ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ipò yìnyín lógo. Ọlọ́run òtítọ́, ó wá ipò yìnyín lógo. Ọlọ́run gbogbo ọ̀nà gbà. Óyá, óyá, ó dúró yìí, kábíyèsí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ipò yìnyín lógo. Ọlọ́run òtítọ́, ó wá ipò yìnyín lógo. Ọlọ́run ìyè. Adúró yìí, óyá, óyá, ó bẹ̀rẹ̀ gbéga. Alágbára, ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ipò yìnyín lógo. Ọlọ́run òtítọ́ sẹ́, ó wá ipò yìnyín lógo. Ọlọ́run, óyá, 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 ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Ó wá ipò yìnyín lógo. Ọlọ́run òtítọ́, ó wá ipò yìnyín lógo. Ọlọ́run ìyè. Bàbá, kábíyèsí ọba gbogbo ayé. Ó yá, dúpẹ́ sá. Bàbá, ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba gbogbo ayé. Kábíyèsí. Bàbá, ẹ ṣé gan. Lórí ilé, lórí ọmọ, ọba gbogbo ayé. Dúpẹ́. Bàbá, ẹ ṣé gan. Òrònú jinlẹ̀. Kò bọ́ pẹ́ wá, ọba gbogbo ayé. Fún ọ̀rẹ́ tó ṣe nínú ayé wa. Bàbá, ẹ kábíyèsí ọba gbogbo ayé. Dúpẹ́, dúpẹ́, bàbá, ẹ ṣé gan. Fún ìpèsè lójoojúmọ́, ọba gbogbo ayé. Jésù Ọlọ́run mi, bàbá, ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí O ṣé, o ṣé lórí ayé mi. Father, we thank you. You are worthy to be praised. O tó bẹ̀ láti gba gbogbo yìí. Ee, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó ṣe fún ọ. Oh, thank you, Jesus. Èmi yóò dúpẹ́. Bàbá, èmi yóò dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi yóò dúpẹ́. You are the reason that I am happy, Jehovah. Ìwọ lórísun wa táwa ń dúpẹ́ Ọlọ́run. Óyá, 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 ìwọ níbi ayọ̀ mi tèmi fi ń sọ̀rọ̀ Olódùmarè ìyàdá. Ọba tó tóbi, olórí ogun ńlá. Ìyàdàmó kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ bàbá lórí ayé wa, kábíyèsí sẹ́yìn. You are the reason that I am singing, Jehovah. You are the reason that I am happy, Olódùmarè. Ìyá màkúdà gàbàgàbà, ọba tó pa wá lẹ́rìn ayọ̀, àdúpẹ́ sá. You are the reason that I am happy. Baba, you are the most high God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ọlọ́run ò ṣe lórí ayé mi o. I thank you, God. I worship you. Dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Oore ọ̀fẹ́ ńlá. Lord, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ kí ayọ̀ rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀tá fẹ́ bàjẹ́, kò sí ohun tí ọ̀tá ò rò nípa ayé wa, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá rò pé kó pa, ọ̀tá rò pé kó dàrú, ọ̀tá rò pé kó dájú ẹ̀rú yẹn. Ọlọ́run ni ò fún ṣe. Ẹ ká wá dá ọpẹ́ padà. You can't just walk and say you don't want to appreciate him and think of God's goodness of God in your life. Ó kàn yé àkùrọ̀ jẹ́ abáramóore jẹ́. Ó pa ọmọ ìgbà tó sùn. Is there watching over you. Ó dá ọ sí. Ó tọ́jú ọmọ rẹ kó má bàa ní ìbànújẹ́ lórí wọn. Ọwọ́ ẹ̀ òkú débẹ̀ níbo ló mọ̀. Of the children will be far there, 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 there. But God is watching over them. Ẹ wò wá ṣé kò wá tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ọ̀rẹ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ ò bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Oore tó ṣe nínú ayé mi o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Oore tó ṣe nínú ayé mi o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, appreciate him. Ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọpẹ́ yẹn mo wá mú wá padà fún ọ. In Jesus' name, our Lord, we pray. God wants us to appreciate him. Ọlọ́run fẹ́ ká dúpẹ́. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. That's one thing. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Kò yẹ ká ohun tó ní ìdí fẹ́ sọ fún nìkan. Just only that thing that you need before him that you want to tell him. Ohun tó ní ìdí kò fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ṣe lè fún mi, ṣe lè fún mi lọ. Ọ̀rọ̀ rẹ̀, you look about the goodness of God. You think about if heaven declare the glory of God, your life also has to declare it too. Ó láti wo orí tọ́lọ́run ṣe. Kò sí ní tí èèyàn ṣe, èèyàn lágbára lórí nǹkan. Ẹ̀mí èèyàn báyìí ni kò lágbára lórí nǹkan kan. Olówó onímọ́tò, ìjọ tẹ́mi yẹn bá bọ́ lọ́tàn, èèyàn mọ̀ pé èèyàn ò jẹ́ nǹkan kan. Èèyàn ò jẹ́ nǹkan kan. Ọlọ́run ló fẹ́ sọ̀yàn di ènìyàn. Èèyàn ò jẹ́ nǹkan kan. Ọlọ́run ló fẹ́ sọ̀yàn di ènìyàn.
I want to make you somebody. Ó fẹ́ sọ ọ́ di nǹkan láyé. Èèyàn tó bá pé tó tí èèyàn bá tó kú lẹ̀ nísìnyí, tó bá di 3 days, bó ṣe fine tó, bó ṣe ṣàkóso ṣe dédédé tí gbogbo wọn fowó bomú ni. Bẹ́ẹ̀ ni wọ́n bá tó kú, tí èèyàn bá pẹ́ 3 days ń ta bẹ̀, táwọn gbé táwọn sì gbé pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n fọwọ́ bomú ni. Yóò fi mọ̀ pé yóò jẹ́ nǹkan kan. Àwọn tó wà ń bẹ̀ bá ẹ má jò wá jò jò tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let your life praise him. Ẹ fẹ́ bí ìmọ̀ rẹ̀ fún tó ṣe. Ọlọ́run, mo dúpẹ́ pé ó fẹ́ mi. Jésù ó fẹ́ mi. Thank him for that love of God. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Olúwa ṣeun fún ìfẹ́ rẹ̀ fún ayé mi. Olúwa ṣeun fún agbára rẹ̀ nínú ayé mi. Dúpẹ́ pé ó gbé mi ró, ìwọ ló dó tì mí. Dúpẹ́ pé ó jẹ́ kí ìmọ̀ ọ̀tá bọ́ ṣe rò ó, òjò ṣẹlẹ̀. Ọ̀tá rò pé kó dojú ẹ̀ délẹ̀. Ọ̀tá rò pé kó bàjẹ́. Ọ̀tá rò pé kó tiẹ̀ má rọ̀dún yìí o. Ó ti rò, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Àníṣe ẹ jẹ́ kó rò ìfẹ́ mi tó. Thank you for your grace that is sufficient for me. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ tó tó fún ayé mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣẹ̀ sí. Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Àá rìsáńdà yàbá oúnjẹ ẹ̀sà rìkàtúrì mẹ́kó palia. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ó yá bẹ̀ ṣe pa ẹ̀ṣẹ̀ rẹ. Ọlọ́run sọ dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Let the blood of Jesus Christ begin to wash away your sin. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Àrísátàtàtàtà rosando lè mẹ́kó prado kapaliada reketoria makusa kayaba. Ẹ pé orúkọ Jésù ní alábẹ́tẹ̀ wa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá bẹ̀rẹ̀ sí fọ́ lórí ayé mi. The blood of Jesus begin to speak concerning my life. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, bẹ̀rẹ̀ sí fọ́hùn lórí ayé mi. Ẹ̀jẹ̀ àgbàládùá. Orúkọ Jésù. Àrẹ̀pàtẹ́yà zopandaya risenduye rekatudaba. Ẹ̀jẹ̀ àgbàládùá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọ́hùn lórí ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọ́hùn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọ́hùn lórí ọ̀nà mi. Ẹ̀jẹ̀ orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó fọhùn fọ́. Ewu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí láwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Let the blood of Jesus wash you. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí, wẹ̀ ayé ọmọ mi lónìí, wẹ̀ ara mi, sọ mí di mímọ́. Ẹ fi orúkọ Jésù. That the blood of Jesus Christ will cleanse you. That the blood of Jesus Christ will purify you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọ mí di mímọ́. Ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Ask the blood of Jesus Christ to wash you. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Níbo ló wà sẹ́? Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ àgbàdua. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ àgùntàn, wẹ̀ ayé mi lónìí. Somebody prayed. Ẹ̀jẹ̀ àgbàládùá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi, wẹ̀ ayé ọmọ mi. Let the blood of Jesus cleanse you, purify you, sanctify you, wash you, wash your life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ sọ mí di mímọ́, tú mi ṣe. Ìgbà pàtàkì owó mi palẹ̀ kó tú mi mọ́. Ask God to rebuild you ní orúkọ Jésù. Olúwa, wó mi palẹ̀ kó tú mi mọ́. Gbogbo tó ń ṣe tiẹ̀ nínú mi, all that is not of you in my life, gbogbo tó ń ṣe tiẹ̀ nínú ayé mi, nínú ayé ọmọ mi, ẹ lè jáde. Ẹ̀mí yẹn kó máa bọ̀ nínú ayé mi o. Ó yá, ó yá, ó yá. Pray for the Spirit of God to come upon you. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ààrà sáádà gàbàgàbà. Ọlọ́run náà ló gbàdúrà. Ìkó dáyà máa kó sọ́tò délé o. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Ọwọ́ rẹ̀ dà? Iná mi máa gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti tẹ̀ mọ́lẹ̀ orí bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o, lórí ọmọ, lórí iṣẹ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Ó bá pè é. Iná ẹ̀mí.
Óyá óyá, iná ẹ̀mí mímọ́ gbé mi ró, iná agbára. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Olódùmarè. Ogun àìsàn ti di tẹ̀ mọ́lẹ̀. Ó ní bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀wù ńlá ó ṣàn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Ah! Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ̀mọ́lẹ̀. Oyin bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ ṣàn lórí ayé rẹ̀. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ṣàn. Ó tó mú ìgbàlà wá, tó mú ìtúsílẹ̀ wá ní Íjíbítì sílẹ̀ Góṣẹ́nì, òun náà ni ẹ̀jẹ̀ náà. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ yẹn, if I can see the blood, ó ní òun ó rè kọjá ohun tó yẹ kó wọlé tọ̀ wọ́n wá. Nígbà ẹ̀jẹ̀ ti fọhùn jáde fún wọn. Ohun tó yẹ kó dé bá wọn, ó rè kọjá. Wọn náà ò bá béèrè fún ẹ̀jẹ̀ náà o. The blood has been shed for your life. A ti ta ẹ̀jẹ̀ náà sílẹ̀ fún ọ nípa Jésù Kristi olùgbàlà wa. Ó yẹ kí ẹ̀jẹ̀ náà kó sàn lórí ayé ẹ̀, kí gbogbo àmì kámì kó parẹ́. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó bẹ̀ sí sàn lórí ilé mi. Ẹ̀jẹ̀ Jésù sàn lórí mi. Ai màkàlì màsáìdà kó bẹ̀ sí fọwọ́n agbára jáde. Gbogbo ọwọ́ kọ́wọ́ tá gbé ní ògo, gbogbo agbára kágbára tó ń ṣiṣẹ́ lòdì, ó yẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Let your blood yíká bàbá begin to flow. Sàmì ẹ̀jẹ̀ rẹ sí mi la. Ọlọ́run lánàá gbàdúrà rábà tó lánàá kó sàtàyàbá. Ó ní tó ń bá lè rí ẹ̀jẹ̀ náà, Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó bẹ̀ sí sàn lórí mi. Ó yá ó yá, kó bẹ̀ sí sàn lórí ayé àwọn ọmọ mi gbogbo, kó sàn lórí aya, kó sàn lórí ọkọ. Ẹ pe orúkọ Jésù. Ah, makoli amasada ripatunda kada ripatundelemekoto takindori amatoriaba satori amatukelea ripatuliaba. In Jesus' name we pray. I don't know whether this name is Tommy. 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 Or I can't say it's Thompson. Tony. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sàn lórí ayé rẹ̀. Let the blood of Jesus Christ begin to speak for you. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí sàn ní ọ̀nà rẹ̀. Mo pa ní àṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó bẹ̀ sí sàn lọ́wọ́lọ́wọ́. Gbogbo àmì kámì, every mark of failure, ẹ parẹ́ nú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ti sàmì sí lára, kò lè yí ọdún yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ti sàmì sẹ́lòmí lára, kò lè síbi tó bá lọ láyé, kò lè ṣe rere torí àmì tí ń bẹ lára rẹ̀. Ọlọ́run fi àmì sí Kéènì lára. Kéènì kankan ké Ọlọ́run, ó ké Ọlọ́run nípa àmì ẹ̀. Ah, ó ní Olúwa, ó ní àwọn tó bá rí wọn á pa òun o pẹ̀lú àmì tó fi sí òun lára yìí. Ó ní ẹni tó bá rí òun á pa òun torí àmì wà lára rẹ̀. Ọlọ́run ló fi sí o. Àmì tó wà lára mi, gbogbo àwọn tó bá rí mi á pa mí. Kò fẹ́ kó párúkọ Jésù. Gbogbo àmì ogun, gbogbo àmì ìtìjú, gbogbo àmì ẹ̀gànú ayé mi lọ́wọ́lọ́wọ́, ọ̀run ẹ̀bẹ̀ ṣe parẹ́. Ó yá ó yá, sọ́dàdúrà orúkọ Jésù. Ó yá ó yá, pàtúndà bàkúsàkúndàyà rèpòndórí àmàkúntò yìí máa sí ndèlébò. Ẹ pàmì rẹ, gbogbo àmì ogun náà ayé mi, ẹ parẹ́. Gbogbo àmì ogun náà ayé mi, gbogbo àmì tí ayé fi sí ọ lára, èyí tó jẹ́ kó rí nǹkan yẹn mú, èyí tí olóore ń sá fún ọ, gbogbo àmì ogun, ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí parẹ́. Gbogbo àmì òfo nú ayé mi, ó yá, parẹ́, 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 parẹ́. Kàdí àmàkùsàkúndà bàyáyà rìkàndórí àmàkùsàkúndà mọ̀. Ẹ̀jẹ̀ gbàládùá. Olúwa, pàmìrẹ́nu ayé mi. Olúwa, pàmìrẹ́nu ayé mi. Olúwa, pàmìrẹ́nu ayé mi. Olúwa, pàmìrẹ́nu ayé mi. Gbogbo àmì kámì èyí tí ayé fi sí mi lára, gbogbo àmì tí máa ń jíire gbé, èyí tó máa ń sọ ìdòfo, èyí tí máa ń balẹ̀ jẹ́, gbogbo àmì tó jò máa lànà yẹn, gbogbo àmì tó máa ń sọ nǹkan tó máa ń sọ máa ń gbóore sọ̀rọ̀ lọ́wọ́ rẹ, ẹ fi orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, pàmì rẹ́nu ayé mi. Parẹ́, parẹ́, parẹ́. Olúwa, parẹ́ gbogbo àmì, gbogbo àmì má rò lóore. Ó yá, ó yá, ó yá, gbogbo àmì má làyọ̀. Ẹ fi orúkọ Jésù ti Násárẹ́tì. Ah, rasaida rebondelia ṣàdórí àmàkùtẹ́. Ó yá, ó yá, ó yá, Olúwa, pàmì rẹ.
Olúwa pàmì rẹ́. Olúwa pàmì rẹ́. Olúwa pàmì rẹ́ ní orúkọ Jésù. Olúwa pàmì rẹ́. Gbogbo àmì ọ̀tá, parẹ́ nú ayé mi. Gbogbo àmì ọ̀tá, parẹ́ lórí iṣẹ́ mi. Gbogbo àmì ọ̀tá, parẹ́ nínú ilé mi. Gbogbo àmì ọ̀tá, parẹ́. Jésù bẹ̀ sí parẹ́. Gbogbo àmì tí ò jẹ́ aláàánú, gbogbo àmì tí máa ń dọ̀nà ẹni rú ní òkè tó rí múdà mà, gbogbo àmì ní orúkọ Jésù èyí tí ń bani jẹ́nu ayé rẹ lónìí, gbogbo àmì èyí tí ò jẹ́ kí ògo rẹ bú jáde, ẹ pé orúkọ Jésù. Olúwa pàmì rẹ. Olúwa, àmì táyé ṣe sí mi lára, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì, àmì tí kò ṣe é fojú rí tó ń bẹnu ayé mi, akọ̀rẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ náà? Òun oríṣẹ́ kan ń kàṣà ń gbá òun dànù bẹ́ẹ̀ ni. Òun wà bíṣẹ́ gbogbo yẹn ṣáà ètò òun ni. Òun ń ṣe léyìí, gbogbo kan ṣáà jọ torí àmì tí ń bẹnu ayé ẹ̀. Mo ní Kéènì ó ké pe Olúwa nípa àmì rẹ̀. Ó ní à àwọn tó bá rí òun á pa òun. I know there's a theological question for that. Many of you so àwọn olùfẹ́ pa Cain because Adam and Eve lọ́lọ́run dáná. I know I don't want to go there. I don't want to go there because it's a theological question that people are, when ọba Ọlọ́run, àwọn kí ló ń sọ? Ó ní ẹ̀bá àwọn méjì ta ló máa rí tó máa pa? It's a theological question. Ó sọ fún Ọlọ́run pé àwọn kan máa pa àwọn ìbá àwọn mẹ́rin ni, Cain, Abel, màmá wọn àti àwọn mẹ́rin kan ló wà ní ayé by then. I know I don't want to go that area. Hallelujah. Ṣùgbọ́n ó ní ohun tó bẹ̀rù ni pé ẹni tó máa rí òun á pa òun torí pé àmì wà ní ayé ẹ̀. Ìwọ náà gbàdúrà: àmì tí ń bẹnu ayé mi èyí tí ò jẹ́ kí n rí ibùjókòó ayọ̀, àmì tí ń bẹnu ayé mi èyí tí ò jẹ́ kí n ṣeré lórílẹ̀‐èdè yìí, gbogbo àmì tó bá mi jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá mi, gbogbo àmì tó sì mí jáde lọ sílé ọkọ, gbogbo àmì tó sin ayé mi jáde, gbogbo àmì tó sì mí jáde lẹ́nu iṣẹ́, bó ṣe ń ṣe pàbó ni òórí kan gbà kan sí kan ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Every mark in my life, ìwà àmì abánidúró, ìwà àmì gbèsè, kò tó lè ṣe lọ gbèsè ní máa sí ẹgbàládùá. Ìwà àmì yìí nínú ayé mi, ó yá pòórá. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá. Àyà máa kórè àmàkàtà. Ìwà àmì àìsàn, ikú àìtọ́jọ́, ní orúkọ Jésù, ẹ̀yin àmì inú ayé mi, ẹ pòórá. Ó bá gbàládùá, Olúwa pàmì rẹ nínú ayé mi o. Gbogbo àmì tá a sá sí mi lára ní orúkọ Jésù, gbogbo àmì lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, gbogbo àmì ní ọ̀nà ayé àwọn ọmọ mi, àmì má rò lóore, àmì má rà láàánú, ò bá gbà á, ó yá, níbo ló wà sẹ́? Ẹ pàmì rẹ nínú ayé mi. Mòṣírò bàdúrà bàgà làǹrẹ́tò sínkòràbà. Sọ fún Jésù, pàmì rẹ nínú ayé mi. Olúwa, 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 pàmì rẹ lórí iṣẹ́ mi. Olúwa, pàmì rẹ nínú ilé mi. Olúwa, pàmì rẹ nínú ọ̀nà mi. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Olúwa, pàmì rẹ. Àfràdó sàkóbáyà rèpàtúndàlímà súdàbà rèpàtúrèmà ṣíkàbà rèpàsúndòlèmẹkúsẹkẹlẹbọ. Orúkọ Jésù dára. Olúwa, pàmì rẹ. Àmì kó pòórá, àmì kó pòórá, àmì kó pòórá, àmì kó pòórá, àmì kó pòórá nínú iṣẹ́ mi. Olúwa, pàmì rẹ lórí ayé ọmọ mi. Gbogbo àmì tó dá ògo ayé mi dúró, gbogbo àmì tó dá iṣẹ́ mi dúró, gbogbo àmì ìtàkìsà síbẹ̀ lára. Somebody pray ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo àmì ètò fọhùn ibi jáde, gbogbo àmì èyí ò jẹ́ kó lóore rí mi, àmì tó jẹ́ lálàánú, àmì tó jẹ́ dìde, ẹ pe orúkọ Jésù. Àárí àbàkàsà rìpẹ̀tọ́rì àmàkúdà. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Àmì ajírégbé, àmì asọ̀rẹ́dòfo, àmì abarẹ́jẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmì inú ayé mi ní orúkọ Jésù. Rìpàtúndélé kẹsẹ̀kẹtẹlẹ àwọn ya gbàdúà ní orúkọ Jésù. Olúwa, pàmì rẹ. Dúà dúà lórúkọ Jésù sí Olúwa wa. Gbogbo àmì inú ayé lónìí, gbogbo àmì àṣedànù, gbogbo àmì ìtìjú, gbogbo àmì gbèsè nínú ayé ẹ lónìí, ọ̀run kó parẹ́. Bàbá, gbé aláàánú dìde fún mi. Bàbá, gbé aláàánú dìde fún mi o. Ọwọ́ rẹ dà? Gbé aláàánú dìde fún mi, bàbá Ọlọ́run o. Gbé aláàánú dìde fún mi o. Ó ní ọdún yìí. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn o, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́.
Tí ayé rẹ̀ ń pè fún. Aláàánú ńlá tí ayé ọmọ rẹ̀ béèrè fún. Ó yá, ó yá, ó yá. Aláàánú tó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí. Ẹ báyà bàgàbà. Aláàánú tó mú ìrìn àjò rẹ̀ ni mò ń sọ. Èmi ànànànà. Aláàánú tó mú ìlérí ṣẹ nínú ayé rẹ̀ ni mò ń wí sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbé aláàánú dìde fún mi, bàbá. Aláàánú dìde fún ayé mi o. Kí n wo wájú, kí n wo lóore, kí n wẹ̀yìn wo, kí n wo lóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, ó yá, gbé aláàánú dìde fún. Ó yá, gbàdúrà sọ fún Ọlọ́run. Ó yá, ó yá, gbé aláàánú dìde fún mi, bàbá Olúwa. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá Ọlọ́run mi. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n wo lóore, kí n wẹ̀yìn wo, kí n wo lóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún aláàánú mi, wá ràn mí lọ́wọ́. Aláàánú mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi o, óyá, óyá, wá ràn mí lọ́wọ́, Ọlọ́run. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Olódùmarè bàbá mi o. Ọlọ́run mi, wá ràn mí. Ayé retí ògo rẹ lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, farahàn. Bàbá mi ò, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà o. Ọlọ́run mi, lórúkọ Jésù. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Olúwa, mo ti ṣe, mi ì máa ṣe. Olúwa, mo ti try, mi ì mọ bí wọ́n ti ń yà sí. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. I want you to open your heart to God that Lord should arise for the help of your life. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Israẹli ò lè gba ara rẹ̀ ní Egypt àgbà tí ọ̀run dìde fún ìrànlọ́wọ́. He said, "I've seen the affliction of my people in Egypt and I'm here to deliver them." Ó lóun ti rí ìpọ́njú àwọn èèyàn tó ní Egypt. Òun sì ṣetán láti gbà wọ́n. Wọ́n lè gbára wọn àgbà tí Ọlọ́run gbà wọ́n. Ìwọ náà porúkọ Jésù. Ó ti ń tiraka látijọ́ yìí. Kò tí ì kankan ṣubú o. Ẹ porúkọ Jésù. Yàyà yàmàkú sàkáyàbà. Àá rìpẹ́ńdò lẹ́bẹ̀kẹ́lẹ́ bọ̀. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ràn mí lọ́wọ́ lórí ọmọ mi yìí. Àràkàtà. Ràn mí lọ́wọ́ lórí ayé mi yìí. Ripatoria makapa. Somebody pray that Lord will arise for the help of your life. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ gbórí mi òkè. Ẹ ràn mí lọ́wọ́ kẹ́ fún mi ní ìṣẹ́gun. Ẹ pe orúkọ Jésù. Kàdórí àmàkútàdá. Kàdórí àmàkúsàkẹ́. Kàdórí àmàkúndàyà. Kẹ̀dórí àmàkúsèkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Ìrànwọ́ Ọlọ́run dìde fún ayé mi o. Help of God, arise for my help. Ìwọ ìrànwọ́ Ọlọ́run dìde fún ayé ọmọ mi. Help of God, arise for my help. Ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run dìde lórí mi o. Ripato kapapatagaba. Ripato kó dìde fún ọ. Let the help of God mẹsẹ̀ndé gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, ràn mí lọ́wọ́ láti borí ogun ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́ láti borí ìṣòro ayé mi. I don't know which one you are in. Olúwa, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ láti ṣẹ́gun lónìí. Tó bá ràn lọ́wọ́, ogun ṣe. Ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ ló yọge. If God can help you, your life will be transformed, your life will change. Ẹ pe Jésù, gbogbo èèyàn. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ dìde kẹ́ ẹ gbè mí níjà. Ẹ dìde kẹ́ ẹ fọ ohun rere sínú ayé mi. Ẹ ṣíwọ́ ọ̀tá nú ayé mi. Put an end. Gbogbo ọwọ́ ọ̀tá, ẹ ṣíwọ́ rẹ̀ nú ayé mi. Put an end. Ìkórè àmàkàsà. Ó yẹ kó ẹ put an end.
To that failure. Òpin ìbànújẹ́ kó dópin. The Lord Jehovah God to put an end to that your disappointment. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi òpin sí ìdààmú mi lónìí. Oyè oyè oyè, sọ́dàdúrà orúkọ Jésù. Àrèpàdàgàbàgà. Ẹ fòpin sí. Òpin kó dé gbogbo ayé mi o. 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 Oyè oyè oyè, màmá. Òpin kó dé gbogbo ayé mi o. Òpin kó dé bá ìdààmú yàrá ọmọbìnrin. Òpin kó dé bá that suffering your life. Òpin kó dé bá àìrówó ná, àìrówó yọ ní orúkọ Jésù. Àìṣiṣẹ́ kí ẹ̀ má rí ohun tó ń dààmú mi lónìí. Let that thing that trouble your life, òpin kó dé bá. Ọmọlára lanu gbàdúrà. Òpin kó dé bá ogun ayé mi. You know what you are facing. Ọmọ tó ń là kọjá. Àárẹ̀ àdàbà kàpàdé. Ọmọ bí tó wà sẹ́. You know where you are. You know what is happening to you. You can call upon the name of the Lord. Òpin kó dé bá. End come to this failure, this stagnancy in my life. Òpin kó dé bá nú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ fi orúkọ Jésù. Òpin kó dé bá gbogbo tó ń dojú ti ayé mi yìí, gbogbo tó ń dojú ti iṣẹ́ mi yìí, gbogbo tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn, gbogbo tó ń frustrate ògo nú ayé ẹ̀. Àhà lè màrí àmàkàpà lè màrí àmàkàpà. Ẹ gbàládùá. Òpin kó dé bá. Òpin kó dé gbogbo ayé mi. Òpin kó dé bá ìṣòro mi. Rèpàtórí àmàkùsàdà. Ọjọ́ pé lónìí. Rèpàtórí àbá rèpàtórí gbogbo ṣèyà. Ẹ gbàládùá. Òpin kó dé bá. Olúwa náwó agbára jáde. Òpin kó dé bá ní orúkọ Jésù. Let God stretch forth the hand of his power to put an end to every failure, to every sickness, to that barrenness, to that disappointment in my life. Òpin kó dé bá. Ẹ gbàládùá. Òpin dé bá lónìí. Òpin dé bá lónìí ní orúkọ Jésù. Òpin dé bá Fáráò. Àyàyàgàdà rèpàtọ́yàrá. Ogun alẹ́ nìkan, ogun alẹ́ nìmọ́tẹ̀yẹ ní orúkọ Jésù. Ogun tó máa ń túra rẹ̀ mú àyàrá, òpin dé bá. Ogun tó fẹ́ kó gbérí, ogun tó fẹ́ kí n fọrùn àyípadà, ogun tó fẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Ọwọ́ tí máa ń fẹ́rẹ̀ dàní ẹ̀, ọwọ́ tí máa ń parí ẹ̀, ọwọ́ tí máa ń sọ̀dọ̀ láì máa ṣe ènìyàn. Ẹ pe orúkọ Jésù. Òpin dé bọ̀ lónìí ní orúkọ Jésù ní àyíkàtà. Òpin dé bọ̀ lónìí ní orúkọ Jésù ní. Òpin dé bọ̀ lónìí. Somebody pray. Let end come to an end. Let failure come to an end. Let your battle come to an end ní orúkọ Jésù. Òpin dé bọ̀ ní orúkọ Jésù. Ìwọ ìdààmú náà ayé àwọn èèyàn yìí, òpin dé bọ̀ lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run sọ fún Fáráò, ó ní ẹ wò ó, ó ní Fáráò tẹ rí ẹ ní rí mọ́. Wọ́n sì rí mọ́. Ó lé wọn títí títí, ó tún lé wọn débi odò pé àdísẹ́ yìí kẹ̀. And go and look at the scripture. Ohun tí Fáráò ń sọ ni pé òun á mú wọn, òun á pa wọn, òun á yọ ìdànù gbogbo wọn. Ṣùgbọ́n Ọlọ́run nípa wú ẹ̀yìn. Ó ní Fáráò tẹ rí yìí, ẹ̀ ní rí mọ́. Wọ́n sì rí mọ́. Lójú wọn báyìí ní Fáráò ṣe parẹ́. Lójú wọn ní Fáráò ní ẹ ẹ ẹ ẹ ẹ lójú wọn ní Fáráò ṣe parẹ́. Lójú wọn ní Fáráò pòórá. Èmi ò mọ tó ń bọ̀ jáde. Èmi ò mọ tó sọ pé òun ò ní dẹ́yìn o. Kò síbi tó bá lọ láyé ẹ̀. Ó dán kí Ọlọ́run kó parẹ́ nú ayé ẹ̀. Ọlọ́run kó parẹ́ nú ayé wa lónìí. Gbogbo tó lóun ò ní gbà fún wa ká gòkè, gbogbo tó lóun ò ní gbà fún wa ká fọhùn, gbogbo tó lóun ò ní gbà fún wa kó jẹ́ wọn mọ́. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu kó gbé mi. Ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu.
Lé mi ká ìpè ìdá. All that name pursue you, ó fi Nàìjíríà lẹ̀, ó tún bọ̀ ń fira ẹ̀pà àti bá wọlé ọkọ gbogbo àdá, ó tún ló wò gbà pé kò tún rí nǹkan mọ́lé ọkọ yẹn, ó tó fi pa school já, ó fi oṣù ṣáàṣì ṣáàtìraka, ó tún kó tún bẹ̀rẹ̀ iṣẹ́ tó sọ pé ó ti òkú nígbà iṣẹ́ yẹn ò ní sẹ́. Ẹ kó orúkọ Jésù, ilẹ̀ lanu kó gbé mi. Ó sọ pé àtọ́ bá ti bẹ́ẹ̀ tó bá dọ́jọ́ orí báyìí, if I'm so so by this age, nǹkan kan ti yí padà. Kò tún dé age yẹn, kò tún fẹ́ gbà ọ́ láyè, kò tún fẹ́ fi ìsinmi fún ọ. He don't want to allow you, he don't want to allow the progress of your life. Ẹ fi orúkọ Jésù, ìwọ ilẹ̀ lanu, agbára èṣù inú ayé mi wọlẹ̀, agbára tí ń dààmú ògo inú ayé mi, ìwọ ilẹ̀ lanu, kò tó fẹ́ agbára tó fẹ́ gba ìdíje mi, the power that don't want to allow you to rise, èyí tó fẹ́ kí n ní ayọ̀ ohun rere yìí, ìwọ ilẹ̀ lanu, ìwọ agbára Ọlọ́run gbé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ agbára Ọlọ́run gbé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ agbára Ọlọ́run gbé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó fẹ́ gbà mí láyé, ó ní masáìdá àìmàkúndà kàpílẹ̀ masáìdá, gbogbo tó fẹ́ kó gbádùn ọmọ, ìwọ ẹ̀mí kẹ́mi, agbára kágbára, ìwọ ohunkóhun, ìwọ májẹ̀mú kí májẹ̀mú, ìwọ ipakípa, ní orúkọ Jésù, ìwọ ètekéte àti ìmọ̀kímọ̀, ìwọ àbákábá àrí àdàkàbàkàbà rìpàtúndélébèlè bọ̀, ìwọ ọwọ́ kọ́wọ́ lórí ayé mi, ìwọ ilẹ̀ lánàá, ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ohun táyé fi síwájú mi láti fà mí sẹ́yìn, Olúwa jáde. All that thing that limit my life, pé o lè ṣe léyìí, o lè di eléyìí, o lè rí lè gbà, gbogbo tó dúró síwájú mi, every yoke in my life, gbogbo tó ní mi ní kọjá ibi, ìwọ igi ìdáàbò, ìwọ igi ìdènà nínú ayé mi that you cannot get beyond. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó máa débi kan á gbá wọn lọlẹ̀, wọ́n lè kọjá ẹ̀. Ó yẹ kí májẹ̀mú ọ̀tún wọnú ayé ẹ̀, májẹ̀mú ọ̀tún wọnú iṣẹ́ mi lọ, májẹ̀mú ọ̀tún wọnú ilé mi lọ. Mo ju eléyìí láti lọ. I'm more than this. Ayé mi gbàgbà ọ̀tún. I overtake, I recover. Mo gbàgbà ọ̀tún. Gbogbo tó ń já mi kulẹ̀, tó bá kú díẹ̀ kó bọ́ sí. Àwọn pé I'm very sorry, àwọn ò ní fún ẹ. Tó bá kú díẹ̀ kó bọ́ sí, ó ti tán. Gbogbo agbára tí máa ń já mi kulẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ agbára ìjákulẹ̀ nínú ayé mi lónìí, ìwọ májẹ̀mú ajánikulẹ̀, ní orúkọ Jésù, ìwọ májẹ̀mú ajá iṣẹ́ kulẹ̀ nínú ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, di asán, bàjẹ́ nínú ilé mi, bàjẹ́ lórí ayé mi. Gbogbo tó máa ń já mi kulẹ̀ yẹn o, gbogbo tó máa ń já mi kulẹ̀ yẹn o, gbà tó bá gbàdúrà tán, tó tún máa ń gbani lọ́wọ́ ẹ lójú àlá, ní orúkọ Jésù, gbogbo tó máa ń já mi kulẹ̀ yẹn, ní orúkọ Jésù, gbogbo tó máa ń já mi kulẹ̀ yẹn, ní orúkọ Jésù, gbogbo tó máa ń já mi kulẹ̀ lórí ọmọ mi, gbogbo tó máa ń já mi kulẹ̀ lórí iṣẹ́ mi, gbogbo tó máa ń já mi kulẹ̀, ẹgbàá lágbà, gbogbo tó máa ń já ọ kulẹ̀ yẹn, ọwọ́ tó máa ń já mi kulẹ̀, agbára tí máa ń já mi kulẹ̀, ní orúkọ Jésù, ìwọ agbára yìí, èékàbàkáyà kùndáyà òkùpáyà bíyà àsídà, ìwọ agbára tí máa ń já mi kulẹ̀, ó màtírí màkò sídàbà, ẹ fi orúkọ Jésù, ìwọ agbára tí máa ń já ayé ẹni kulẹ̀ yìí, somebody pray. Agbára tí máa ń jọ kulẹ̀, agbára tí máa ń jọ kulẹ̀, ẹ gbàládùá, ó yá di asán. Bàgbà náà jẹ, bàgbà náà jẹ, bàgbà náà jẹ, bàgbà náà jẹ, gbàládùá, bàgbà náà jẹ, bàgbà náà jẹ, agbára tí máa ń já mi kulẹ̀, bàgbà náà jẹ, agbára tí máa ń jẹ ògo mi kulẹ̀, bàgbà náà jẹ, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ask the Lord that Lord should destroy that power. Ìkàdàyàbà ríkòsòtẹ̀yẹ̀bọ̀, orúkọ Jésù, agbára tí máa ń já ògo ayé mi kulẹ̀, tí máa ń já ìrànlọ́wọ́ kulẹ̀ nú ayé mi, agbára tí máa ń já mi kulẹ̀ nígbà tó rẹ kó bọ́ sí fún mi, ní orúkọ Jésù, agbára tí máa ń já mi kulẹ̀ nígbà tó yẹ kí n dìde, ní orúkọ Jésù, agbára tí máa ń já ayé mi kulẹ̀ nígbà tí ìdẹ̀ kí ìrànlọ́wọ́ wà, àlè àdàbà orí màsáìlà wà ní àkúdàyà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun mi lónìí. Give me my victory today. Olúwa, fún mi ní ìṣẹ́gun ayé mi lónìí. Lord, give me my victory today. Lákòókò orúkọ Jésù sẹ́, Ọlọ́run mi ò, fún mi ní ìṣẹ́gun mi lónìí. Lord, give me my victory today.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, fún mi ní ìṣẹ́gun ayé mi lónìí. Give me my victory today. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ripatoli amakushadaba. Ẹ fún mi ní ìṣẹ́gun lónìí. Nínú àdúrà yìí ni tẹ́ ń rí ìṣẹ́gun yẹn. Ìṣẹ́gun tí ọkàn mi ń pè fún, that victory that my heart is calling for. Ìṣẹ́gun tí mò ń béèrè lórí ayé ọmọ mi. That victory that you are asking over your children. Ìṣẹ́gun tí mò ń kanlẹ̀kùn rẹ̀, that I'm demanding of it. Ẹ fún mi ní ìṣẹ́gun náà. Olúwa, fún mi ní ìṣẹ́gun mi lónìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ó ti ṣẹ́gun. Fún mi ní ìṣẹ́gun. Jésù, ó ti ṣẹ́gun. Fún àwọn èèyàn yìí ní ìṣẹ́gun. Jésù, ó ti ṣẹ́gun. Àyàbá kọ̀pọ̀ ti gbé ogun náà mi. Ìkárí abaku sẹ́dílẹ́wọ̀. Orúkọ Jésù mọ́. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ìṣẹ́gun mi sẹ́. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Rìpàtọ́lì àmà sọ́tọ́lẹ́wọ̀. Ọ̀nà kíta àyàdà. Kí Olúwa kó sọ ọ́ di aláyọ̀ lórí ọmọ o. O mo ní kí Olúwa kó sọ ọ́ di aláyọ̀ lórí iṣẹ́ yẹn. Kí Olúwa kó sọ ọ́ di aláyọ̀ lórílẹ̀-èdè yẹn. Àlẹ́ àbàkàpàtàyà. Ríkàkàpàtàyà. Olúwa, fún wa ní ìṣẹ́gun. Fún àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Ibikíbi tí wọ́n bá fẹ́ pọ orúkọ mi bí, orí mi ò gbọdọ̀ jẹ́. Ẹnìkan gbàdúrà. Gbogbo àwọn tó fẹ́ pè ọ́, ayé mi ò gbọdọ̀ dáhùn. Ibikíbi tí wọ́n ti fẹ́ pe orí mi níbi, ẹlòmí orí ẹ̀ jẹ́, orí tiẹ̀ kọ̀. Ibikíbi tí wọ́n ti pèrò ibi, tó fẹ́ pe orí mi níbi, ìwọ orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Ọ̀pọ̀lọpọ̀ orí ẹ̀ gbà, wọ́n ṣe lè lọ orí ẹ̀, kò ságbára láti kọ́ ọ́, ó tẹ́rí gbé ni. Orí tiẹ̀ kọ̀ lónìí, you reject it. In any areas of life they are calling your life for evil, your life reject it. Orí ọmọ ẹ kọ̀, orí ẹ kọ̀, gbogbo tó fẹ́ pé orí ẹ bí ẹ o ní orúkọ Jésù. Ní any area gbogbo tó ti pinnu pé àníṣe wà dáhùn, ò ní dáhùn o, ayé ò ní dáhùn fún ibi, ayé ọmọ rẹ ò ní dáhùn fún ibi. Orí rẹ kọ̀, orí ọmọ rẹ kọ̀, ò ní sunkún lọ́dún yìí, ò ní rí ìbànújẹ́. Gbogbo agbára lépa ẹni, ẹlòmíràn bá lépa ẹni pa ni, gbogbo alépa ẹni pa, gbogbo alépa ẹni pa ayé ẹni jẹ́, gbogbo alépa ẹni dojú rẹ délẹ̀. Ọlọ́run sọ ọmọ wọn dòfo. Ìmọ̀ Ahítófẹ́lì máa dòfo ní orúkọ Jésù. Olúwa tó sọ ìmọ̀ Ahítófẹ́lì dòfo, ìmọ̀ ibi lórí ayé ó dòfo. Every plan of evil, heaven destroy. Ọba yìí ìmọ̀ Ahítófẹ́lì ó sọ dòfo. Dáfídì ń gbàdúrà, ó ní Olúwa, bà ìmọ̀ Ahítófẹ́lì jẹ́. Gbogbo ìmọ̀kímọ̀, gbogbo àbákábà, gbogbo ètekéte, gbogbo ọwọ́kọ́wọ́, agbára kágbára, gbogbo ẹ̀míkẹ́mì ní orúkọ Jésù, ìdájọ́ dìde nítorí ayé ẹ̀, nítorí ayé ọmọ rẹ̀, ó dòfo lónìí. Ọ̀run sọ dòfo, ọ̀run sọ di asán. Ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá, ò ní ṣubú, idà ọ̀tá ò ní bọ̀. Màsáyà, idà ọ̀tá ò ní bá yẹ, idà ọ̀tá ò ní bọ̀. Orí àmàkáyà, orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ̀ ò ní gbà, orí rẹ̀ ò ní gbà. Orí rẹ̀ kọ̀, orí ọmọ rẹ̀ kọ̀, orí mi kọ̀. Ayé màsáyà, ayé màkáyà, màsáyà, orí rẹ̀ kọ̀, orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Májẹ̀mú ikú parẹ́, ó di asán. Májẹ̀mú ibi parẹ́ lórí ayé ẹ̀, ọ̀parẹ́. Ibi ò ní ká ọ mọ́lẹ̀. Sàmì dáadáa, wọ́n ní gbé mi bá ọ mọ́lẹ̀. Ayé màsáyà, ò ní bànújẹ́, ò ní bá ìròyìn ìbànújẹ́. Ó nàná yàrá kòtà, ọwọ́ Olúwa fọ̀ ọ́ lọ́wọ́ sókè. Olúwa ṣàánú fún ọ ni. Olúwa ràn ọ́ lọ́wọ́ lọ́dún yìí. Olúwa gbé ọ níjà ní orúkọ Jésù. Ìpinnu ọ̀tá di asán. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Ohun tí ayé sọ pé ò lè ṣe, ẹ lọ ṣe. Ibi tá ló lè dé ìyàwó paláṣẹ ni nípa agbára ìjọ dákúta. Ó ẹ lọ rí rẹ gbà, ọ̀rọ̀ ẹ dayọ̀. Let the atmosphere begin to favour you. Gbogbo ibi tó bá wà, ire kó bẹ̀ sí tọ̀ wá. Ibi tó bá dúró sí, ire kó tọ̀ wá. Aláàánú kó tọ̀ wá. Kò rí aláàánú, kò rí ohun tó fẹ́ ṣe ṣe láyé, wàá rí ṣe, wàá rí parí ẹ̀.
Ọ̀nà àlà fún ẹ. Wàá rí ṣe ní orúkọ Jésù. Ọ̀nà òkè ń dímọ́jọ́ o. Àyàbàkú sàtà. Ọ̀rọ̀ òkè ń dímọ̀ kó má fògo tiẹ̀ ràn. Àyè mẹsẹ́ńdò lè kẹ̀tẹ̀. Ọ̀nà ńlá fún ọ̀sẹ̀. Ọ̀nà ńlá fún ayé lórílẹ̀‐èdè, ọ̀nà ńlá fún ọ. Ọ̀nà àbáyọ rẹ̀ là. Àṣàmìlára. Ọ̀nà àbáyọ rẹ̀ là. Ọ̀nà ìbájáde síbi ògo ńlá ní orúkọ Jésù. Ó là fáyé tọmọtọmọ ní tilétilé tẹbí tará. Ojú àdúrà òní tì ọ́, òní gbàṣà, òní gbàgbàgbàgbà. Àdúrà kò gbà fún ọ. Let prayer answer for you. Let prayer answer for you. Ní orúkọ Jésù, òní sọ tó dànù nínú ọdún yìí, òní sọ nǹkan òun fún rẹ rí pàtó yàrá ìrẹ̀ ó bá dalẹ̀. Olúwa yóò sọ ọ́ di aláyọ̀. Olúwa yóò múnú rẹ dùn. Gbogbo tó jẹ́ ìbànújẹ́ ọkàn rẹ̀, gbogbo tó jẹ́ ìbànújẹ́ ọkàn nínú ayé ẹ̀, ọ̀run wò ó sàn. Gbogbo tó jẹ́ ìbànújẹ́ nínú ayé ẹ̀, ọ̀run wò ó sàn. Ojú ti ogun ayé ẹ̀ o. Gbogbo ẹni tó ní òní gbérí, wàá jù wọ́n lọ. Ohun tá ló lè ṣe, ọ̀run fún ọ ṣe. Orí ọ̀fẹ́ bàlẹ́ ọ ṣàmì dáadáa. Ohun tá sọ pé ò lè rí, ò lè rí ṣe, kó gbàgbé ẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ayé. Grace of God rest upon you. Ohun tá ní ò lè dà, ọ̀run mú ọ dà. Ojú bẹ́ẹ̀ lọ o. O ní àlàáfíà lórí ọmọ. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ire fọhùn fáyé ẹ. Ire fọhùn fún ayé rẹ. Ire fọhùn lórí ilé rẹ. Ẹkún rẹ dópin. Bẹ́ẹ̀ kó kí hallelujah mi tó wà sẹ́. Kó sọ pé ogun ṣẹ́nu ayé mi. Ayé màsírò ṣáìdà. Ẹ̀ bẹ́ẹ̀ kó kí hallelujah yẹn sẹ́. Ayé màsírò bá kó ṣàtàlẹ́ wa. Kí hallelujah yẹn kó ogun ṣẹ́nu ayé mi. Kí hallelujah yẹn kó sọ pé wá sọ pé ogun ṣẹ́nu ayé mi. Ogun ṣẹ́ lórí ayé rẹ. Ogun ṣẹ́ lórí ayé mi. Ó ṣẹ́ pátápátá, kò gbérí mọ́. Ogun ṣẹ́nu lé rẹ. Ó ṣẹ́ pátápátá, kò gbérí mọ́. Ogun ṣẹ́nu ayé ọmọ rẹ. Ó ṣẹ́ pátápátá, kò gbérí mọ́. Ọ̀run fọ́ ògo. Áìlì màsáìdà. Ọ̀run fọ́ ògo sórí ayé rẹ lónìí. Ire dé bá ire ọ̀tún, ire òsì. Ire dé bá ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fẹ́ kàkiri àdúrà tẹ̀síwájú ní àkókò àdúrà wa. Ọlọ́run ràn lọ́wọ́. And also I told us, let's go back to our those that on WhatsApp that in other country. Let's just begin to chat and see what we want to have this year. I told you the ministry is to go out there, and I know mo mọ̀ yàtọ̀ àdúgbò kò fẹ́fẹ́ gbogbo sọ̀rọ̀ mi. I know mo mọ̀ yàtọ̀ ẹ̀, mo mọ̀ yàtọ̀ ẹ̀, mo mọ̀ tó máa ń, I know. So mi kò sọ pé ẹ kankan náà ẹ fi yẹn lẹ, but mo mọ̀ yàtọ̀ èmi, mo mọ̀ yàtọ̀ ẹ̀. So let's go back to our list and see what God has for us this year. And also I've been mentioning it that maybe in any way that we support àwọn tó jẹ́ pé they want to but they can't able to do it. So let's see how this is going to work out for each other this year to be a blessing to the gospel. Hallelujah. Praise the Lord. Ìyanu àṣẹlẹ̀ náà ayé ẹ o, ojú òní tì ọ́. Ilé tó gbà ó dàṣẹ. Ilé tó gbà yìí, Olúwa fìdí ẹ̀ múlẹ̀. Àlákàlà ò ní gbà sọnù. Ìrankíran ò ní yí sígbó. Ìmọ̀ Ọlọ́run ṣẹ lórí ayé ẹ̀. Ẹ̀ wọ́n ò kí ọ kú oríire. Bọ́n fẹ́ kó kọ̀, wọ́n á kí ẹ. Tó ń like ẹ bí wọ́n like ẹ, wọ́n á kí ẹ. Wọ́n ló kú oríire o. Wọ́n ní wọ́n fẹ́ kó kọ̀, wọ́n ó kí ọ. Ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Ayé ó gbọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Ayé ó gbọ́. Wọ́n bẹ̀ ọ́ yìn, wọ́n sì bọ́ dúpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi. Wọ́n yẹ omi ẹtí mà. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Kó mú ìwòsàn wá. Kó mú ìtúsílẹ̀. Gbogbo àìsàn nínú omi, nínú iṣan, nínú ẹ̀jẹ̀, nínú egungun, ní orúkọ Jésù, ní agbárí, ní orúkọ Jésù pòórá, ní orúkọ Jésù pòórá. Gba ìwòsàn, gba ìtúsílẹ̀. Ìwọ tó wọ́n ọmọ lọ́rọ́mọ bí lọ́rọ́mọ gbẹ́jọ́ lórúkọ Jésù. Olúwa kó rántí ẹ. Let God remember you. Ilé tẹ bí kankan ò ní sọnù, ìkankan ò ní Ò ní gbé ọmọ sí. Ìwọ náà ò ní pòórá lójijì. Agbára jíǹde gbé ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. You are blessed. Thank you for being here. See you. God bless you. And also go and serve your Lord tomorrow. God bless you. Bye bye.